Ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ kúrọ̀lẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Èèyàn kan ló béèrè question kan lọ́wọ́ mi. Mo wá fẹ́ dáhùn ní gbogbo ayé torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ náà ló máa máa go through irú nǹkan báyẹn. Ọkùnrin yẹn ní òun ní girlfriend kan. Ó ní girlfriend òun yìí, ó ló ti bímọ rí, ó lóun ti introduce ẹ̀ fáwọn family òun. Ó ní wọ́n dẹ̀ ti gbà á wọlé. Ó lóun dẹ̀ ti ní lọ́kàn pé àwọn máa fẹ́ra wọn, òun fẹ́ fẹ́. Ó ní ó kàn déédéé yá, ó ló bá change attitude, ó ló bá bẹ̀rẹ̀ sí ní ṣe bákan bákan. Ó lóun wá wò pé kí ló ṣe é, ó lóun ò mọ̀ nǹkan tó ṣe é. Ó ní ṣàdédé ló di wípé ọmọbìnrin yìí kò fẹ́ máa gbé call òun mọ́. Ó lóun kàn déédéé gbọ́ pé ó fẹ́ ṣe introduction. Ó ní bí mò ń ṣe ń sọ, bóun ṣe ń sọ yìí, ó ló máa ṣe wedding lọ́la. Ó ní bọ̀ ó sì ń gbowó lọ́wọ́ òun. Ó dẹ̀ sì ń bá òun sọ̀rọ̀. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín. Kí lẹ rò pé ìyàwó tó fẹ́ ṣe wedding lọ́la, kí ló sì ń pe ẹni tó ti dórí fún? Kí ló sì ń gbowó lọ́wọ́ boyfriend tó ń date lọ́nà fún? Tí obìnrin bá fẹ́ lọ sílé ọkọ, ní gbogbo nǹkan tó wà ní ọpọlọ obìnrin yẹn nígbà yẹn, ọkọ tó fẹ́ lọ fẹ́ ni. Ibi tó ń lọ ni ọkọ tó fẹ́ lọ fẹ́, ẹni tó fẹ́ lọ fẹ́ ló wà lọ́pọlọ ẹ̀. Ibi tó fẹ́ lọ ló wà lọ́pọlọ. Obìnrin ò kí ń rántí anything. Àwọn ní no music today. Ẹ jẹ́ n play orin ká tó bẹ̀rẹ̀, ẹ má bínú. Àwọn èèyàn ti sọ pé ṣé no music. Ẹ jẹ́ n play orin. Kò ní pẹ́ bọ̀, ẹ jẹ́ n play orin. Ó dà pé orin yẹn ó ní nǹkan tó máa ń ṣe lára àwọn èèyàn mi. Ẹ jẹ́ n play orin fún yín. Mi ì fẹ́ pẹ́ ni, tí n bá ti fẹ́ pẹ́ ni mi kì í, ni mo máa, ní mi kì í fẹ́ máa play orin. But ẹ jẹ́ n play orin. Mo rí pé ti miss orin yẹn. Ẹ jẹ́ n play orin. Ẹ jẹ́ n play orin fún yín.
Yeah. Máa pàkànní kó má parẹ́ mọ́, èyí tó bá ti jẹ́ tiẹ̀ ni kó máa kàn. Ìka ti dé, aláràgbà ìdá. Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀. Lómi dáadáa. Àrẹ̀mú dákun mo ń bẹ̀bẹ̀. Lómi dáadáa. Àjàní dákun mo máa ń bẹ̀. Lómi dáadáa. Àdìsá dákun mo ń bẹ̀bẹ̀. Lómi dáadáa.
Oní màmá dóko níta.
Kò ṣàánú.
Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta. Mo làbò sílẹ̀ ò lè pọ́n mi lá. Ó pọ́n mú sẹ́nu ṣe ló ń gé mi jẹ. Èékánná ọwọ́ rẹ̀ ń ya mí lábẹ́. Ṣíṣe lẹ́nu rẹ̀ rùn, àbíyá rẹ̀ ń gbà. Ó ṣòro láti fẹnu kò wọ́n lẹ́nu.
Ẹnu rẹ̀ ń bù fún un.
Àjẹní dákun mò ń bẹ̀. Àkànní dákun mo máa ń bẹ̀. Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀. Mo kókó títí parí ń ro mi. Okó kan kò lè mọ́ mi lẹ́nu. Àfọwọ́fà sí ṣe ló tún ṣe ṣúkẹ́ ṣúkẹ́. Àjàní dákun mo máa ń bẹ̀. Àdìsá dákun mo máa ń bẹ̀.
Ìwọ ló ní màmá dóko.
Ẹ jọ̀ọ́ ṣé bá mi rárẹ̀mú, Àrẹ̀mú mi, Àrẹ̀mú ọmọ Fọláyàn, ṣé ẹ bá ń rí?
Òbò mi ṣòjòjò,
Kí ni kí n ṣe o? Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀rẹ̀. Jẹ́ kí ẹ bá mi mọ̀. Àrẹ̀mú, jẹ́ kí ẹ bá mi mọ̀. Bó bá ṣe mi lọ́lọ́kọ́ abẹ́rẹ́ o, jẹ́ kí o bó mi mọ̀.
Jẹ́ kí o bó mi mọ̀. Jẹ́ kí o bó.
Ṣẹ́rí, mò ń play orin sí, wọ́n ń pè mí. Kí ló ń pè mí fún? Ẹ̀yin lẹ máa ń mú mi bínú. Ẹ lè ṣe kẹ́ má mú mi bínú. Ẹni ń play orin, mò ń play orin, ẹ̀ ń pè mí. Mo mọ̀ pé ti miss mi bọ̀, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí mo gbé wá.
Mi ò mọ̀. Jẹ́ kí o bó mi mọ̀. Bó bá ṣe mi lọ́lọ́kọ́.
Lọ́lọ́kọ́ abẹ́rẹ́ o, jẹ́ kí o bó mi mọ̀.
Jẹ́ kí.
Miss rẹ o.
Jẹ́ kí ìjọ mi mọ̀.
Hey. Àrẹ̀mú mi mò ń bẹ̀bẹ̀. Aládùúkẹ́ mi mò ń bẹ̀bẹ̀. Àṣàkẹ́ mi mò ń bẹ̀bẹ̀. Mo ti bòbò sálẹ̀ pọ̀ ń rọkọ́. Mo ti fara mọ́ lára mi o. Bí mo pè lówùúrọ̀ wá lónú ẹ̀. Bó bá dọ̀sán wá lórí fọ́ ẹ. Bí mo béèrè òbò lálẹ́ wá ló ti rẹ̀ ẹ́. Ṣé mi ò rí pé o ti ṣiṣẹ́ lọ látòwúrọ̀? Òbò tí mo ní gbàgbé ilé ń bẹ níta. Àràbá yamuyamu ọmú ń bẹ lóde. Àwọn mukó pọ̀ mọ́ olóhùn ká.
Àwẹ̀lé mi mò ń bẹ̀bẹ̀.
Aládìsá mi mò ń bẹ̀bẹ̀. Àánú rẹ àtàwọn ọmọ ló ṣe mí o. Àwẹ̀lé mi
mò wá bẹ̀bẹ̀ o. Jẹ́ kí
Jẹ́ kí ọkọ mi máa jẹ́ kí òkú ọkọ rẹ ó mọ̀.
Jẹ́ kí okó
Mo ní ò jẹ́ kí okó baálé rẹ ó mọ̀.
Bó bá ṣe mí lólobó.
Lólobó abẹ́ rẹ o, lólobó abẹ́ rẹ o. Queen Ewa Esther. Queen Ewa, God bless you.
Àdùkẹ́.
Eh? Jẹ́ kí ẹnu mi mọ̀. Jẹ́ kí ẹnu mi mọ̀. Ó bá ṣe mí lọ́la mú àyà rẹ o, lọ́la mú àyà rẹ o. Àrẹ̀mú jẹ́ kí ẹnu mi ó mọ̀. Mo ní Àrẹ̀mú jẹ́ kí ẹnu mi ó mọ̀. Mo bá ṣe mí lọ́la pọ̀n abẹ́ rẹ o, Àrẹ̀mú jẹ́ kí ẹnu mi ó mọ̀. Ẹ bá gbórí mi lọ fárẹ̀mú o.
Alárẹ̀mú mi mo máa
Ẹlẹ́rẹ̀mú mi mò ń bẹ̀bẹ̀ o.
Aládìsá mi mo máa ń bẹ̀rẹ̀.
Ìwọ ló ní màmá ló kó níta. Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta. Hey, Àdìsá mi
mo máa ń bẹ̀rẹ̀.
Hey, alárẹ̀mú mi
mo máa ń bẹ̀rẹ̀. Aládìsá mi mo máa ń bẹ̀rẹ̀. Àríkẹ́ mi mo máa ń bẹ̀rẹ̀. Mo ti gbogbo sálẹ̀ kan ń ro mí. Mo ti gbogbo sálára ní mi ó.
Àràgbá yamuyamu ọ̀mú ó ń bẹ níta. Àánú àwọn ọmọ rẹ ló mi ṣe mí. Àrẹ̀mú mi
Mo máa ń bẹ̀rẹ̀.
Alárẹ̀mú mi mo máa
Àrẹ̀mú mi mo máa ń bẹ̀rẹ̀. Ìwà ló ní màmá lóko níta. Ìwà ló ní màmá gbẹ́pọ̀ níta. Bóyá yege mi jẹ́ lórí ọmọ mọ́. Àrẹ̀mú mi mo máa ń bẹ̀rẹ̀. Àrẹ̀mú mi mo máa.
Ọlọ́run Yínká, Ọlọ́run ti dá ẹ ná, Ọlọ́run ti dá ẹ ná, Ọlọ́run ti dá ẹ, Ọlọ́run ló lè pa ẹ́, Ọlọ́run ló lè jí ẹ. Ah, Yínká. Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Olùdá oko, olùdá oko, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idọ̀, ìbà rẹ ni mo ṣe. Ọba tó fa Musa yẹ obìnrin o, ìbà rẹ ni mo ṣe. Ọba tó fi dán beautify òbò, tó fẹ́ pọn beautify oko, ìbà rẹ ni mo ṣe. Òòṣà òkè, ìbà rẹ ni mo ṣe. Òòṣà òkè, ìbà rẹ ni mo ṣe. Òòṣà òkè, ẹjọ́ ojú mi ṣe. Ẹ kúrọ̀lẹ́. Àwọn kan máa wò mí, màmá ní, "Ah, Ọlọ́run ò dẹ̀ gbọ́mọ yìí là, Ọlọ́run ò dẹjọ́. Ǹjọ́ tọ́lọ́run bá gbà mí là nínú ọ̀rọ̀ okó àtòbò, ikú dénú o. Ẹ má bá gbarú àdúrà yẹn o. Ẹ má bá, tẹ bá fẹ́ràn mi, ẹ má gbarú àdúrà yẹn fún mi o. Ọjọ́ tí n bá ti lè pokó àtòbò mọ́, ẹ tètè ya súré sí mi, ikú ti dé nìyẹn o. Tẹ bá ti rí mi bá ti bọ́ sísàlẹ̀ pé mo ti ronú pìwàdà, mi ní sọ̀rọ̀ okó àtòbò mọ́, ẹ tètè máa bá ìyá mi dárò o. Ọlọ́run má jẹ́ n rí. Ẹ kú déédéé wòyí. Nǹkan méjì ni mo máa play fún yín lénìí. Nǹkan ẹyọ kan bọ́n, mo máa sọ̀rọ̀ lórí nǹkan kan. Mo máa sọ̀rọ̀ lórí single parent, bẹ́ẹ̀ ṣe máa ń belittle ara yín, bẹ́ẹ̀ ṣe máa ń fúnra ara yín lé ọkùnrin lára yín. Màá play voice note kan fún yín. Ó yẹ kí n ti play voice note yẹn ti pẹ́ bẹ́ẹ̀, torí gbogbo nǹkan tó ń rùn lẹ̀ kò jẹ́ kí n ráyè ṣe show yẹn. Bọ̀ lẹ́nìí, èèyàn kan mú ọ̀rọ̀ kan wá fún mi. Ẹ jẹ́ n wò bóyá mo sì lè mi ìfẹ́ kà síta. Ó ní òun ní girlfriend, single parent ni o, ó ti bímọ kan, but ó like girl yẹn, ó wá lóun fẹ́ fẹ́, ó wá lóun fẹ́ fẹ́ girl yẹn. Ó ti mú lọ sí ilé family ẹ̀, wọ́n ti accept ẹ̀. Lady yẹn kò bẹ̀rẹ̀ sí ní yàwọ́. Ó dẹ̀ ń pe bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn ń sẹ́wó fún bọ̀bọ̀ yẹn. Wá rò bóyá ó máa fi owó entice ẹ̀, bóyá tóun bá fún lówó, òun á entice ẹ̀, á lè fẹ́ òun. Ó bẹ̀rẹ̀ sí ní kówó fún un gbà. Meanwhile, girl yìí dẹ̀ ti lẹ́lòmíì tó fẹ́ fẹ́. Ó lọ ṣe introduction lẹ́yìn bọ̀bọ̀ yẹn. Ní ọ̀la ni girl yẹn fẹ́ marry. Ó dẹ̀ ṣe ń gbowó lọ́wọ́ bọ̀bọ̀ yẹn, ó dẹ̀ ṣe ń pè. Òun ló jẹ́ kí n sọ pé ẹ jọ̀ọ́, kí ni ẹni tó fẹ́ marry lọ́la, kí ló ń pe ẹni tó ti dórí tó ń fẹ́ tẹ́lẹ̀ fún? Kí ló ń pè fún? Kí ló ń gbowó lọ́wọ́ ẹ̀ fún? Kí ni nǹkan tó ń pè fún tẹ̀rù pé ó ń pè fún? Ó ń sì kí okó yẹn lẹ̀ nítorí ìjọ tí ilé bá dá. Ojú ẹ̀ ò kúrò nínú okó tó ń dó. Ó dẹ̀ fẹ́ lọ marry. Already ó ti secure àlè lẹ̀ fún inú marriage ẹ̀, torí ẹni tó sì ń fẹ́ yẹn, tó ń fẹ́ tẹ́lẹ̀, tó dẹ̀ sì ń gbowó lọ́wọ́ ẹ̀, tó dẹ̀ sì ń communicate lọ́wọ́ ẹ̀, tó sì ń communicate pẹ̀lú ẹ̀, tó sì ń communicate pẹ̀lú ẹ̀, tó sì ń gbowó lọ́wọ́ ẹ̀, ó sì máa máa padà lọ do whilst tó wá wà nínú ilé ọkọ. Kò sí nǹkan tí obìnrin fẹ́ fi ọkọ boyfriend tó ń fẹ́, at least tó bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ marry, láàárín ọdún 1 sí ọdún 2, kò sí nǹkan tó fẹ́ máa, kò sí communication tó fẹ́ máa ní pẹ̀lú boyfriend tó ti ń fẹ́ tẹ́lẹ̀, tó jẹ́ pé the last man stand, the last man tó ń fẹ́ kó tó di pé o marry, tó dẹ̀ jẹ́ wípé á sì fresh lórí ẹ, okó ẹ̀ á sì fresh nínú lórí ẹ, gbogbo ara ẹ̀ á sì fresh lórí ẹ. Ó yẹ kó wá nǹkan tó máa jẹ́ kẹ́ má ríra, tí ò ní tó máa break communication yín ló yẹ kó ṣe. Nígbà tóbìnrin fẹ́ marry lọ́la, tó dẹ̀ sì ń communicate pẹ̀lú ẹni tó ń date tẹ́lẹ̀, tí yẹn sì ń fún lówó, tó sì ń accept ẹ̀, obìnrin yẹn sì kí okó yẹn lẹ̀ ni. Ó ń sì kí okó yẹn lẹ̀ ni wípé àìbá mọ̀ ibi tí mò ń lọ lè má san mí, àìbá mọ̀ tí nǹkan kan bá dá páú. Wàláì, kò sí nǹkan. Obìnrin tó lọ́lé ọkọ yẹn, ó kàn lọ kó orí burúkú bá man tó fẹ́ fẹ́ lọ́la yẹn ni. Ìwọ tó béèrè question yẹn lọ́wọ́ mi, má jẹ́ kó dùn ẹ́. Ó sì ń padà bọ̀, ẹran ẹ̀ ni, ó sì ń bọ̀ wá dóko ẹ̀. Tóbìnrin bá ṣe bẹ́ẹ̀, ó ti ba ilé, ó ti ba ẹni tó ń fẹ́ láyé jẹ́ already, torí ìyẹn máa rò pé òun ti níyàwó láyéláyé. Ó sì máa máa padà, tó bá ti ara ẹ bá ti sílé sílé ọkọ tó ń lọ, ó sì máa máa padà lọ dó boyfriend ẹ̀ yẹn. So ìwọ ọkùnrin tó béèrè lọ́wọ́ mi, ẹran ẹ sì ni, obìnrin yẹn sì ń bọ̀ wá dó ẹ. Wàláì, ó ń bọ̀ wá dó ẹ, torí tóbìnrin bá lọ́lé ọkọ, o kò sí nǹkan tó fẹ́ máa ṣe pẹ̀lú boyfriend tó ń fẹ́ tẹ́lẹ̀. Ẹja ẹja o, ó ń láti break communication yẹn. Ẹ ní láti jà kó tó break ẹ, torí tó o bá break ẹ, distraction ló máa jẹ́ fún ẹ. Tó o bá break communication yẹn, distraction lọ ni ẹni tó ń fẹ́ tẹ́lẹ̀ yẹn máa jẹ́ fún ẹ. Tó o bá break communication yẹn, wàá ní reason láti compare and contrast. Wàá every time tí ọkọ tó o fẹ́ lọ fẹ́ tó bá ṣe nǹkan kékeré báyìí, ó máa máa compare, wàá máa compare. Ọ̀la ni wedding lady yẹn o, ó dẹ̀ ṣì ń communicate pẹ̀lú boyfriend, ó sì ń gbowó lọ́wọ́ ẹ̀. Ó máa máa compare ara wọn ni. O ò ní ráyè breathe, bọ̀bọ́ yẹn ò lè gbádùn ẹ. So ìwọ tó mẹ́jọ yẹn wá fún mi, lady yẹn sì ń bọ̀ wá dó ẹ, nítorí anytime tí bọ̀bọ̀ ọkọ ẹ bá ti ṣẹ̀ báyìí, ó ń bọ̀ lọ́dọ̀ ẹ, ó ń sì kí ọkọ tiẹ̀ lẹ̀ ni, ó sì ń padà bọ̀ wá dó ẹ. Kò sí nǹkan tóbìnrin fi ex ẹ̀ ṣe ní time tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ marry. Tó bá ní ẹni tó ń date gan, Tó o ti di wípé o ti mú ẹnìkan dání tó fẹ́ fẹ́ báyìí, ẹsẹ̀kẹsẹ̀ ló yẹ kó break communication yẹn. Kò sí eré tájá ń bẹ́kùn ṣe. Tó bá tẹ bá tiẹ̀ sì máa padà lọ sọ̀rọ̀, ẹ máa jam ni accidentally, ẹ máa meet ni. Kò ṣe pé bóyá o máa ní lọ́kàn pé o fẹ́ máa rí ẹni tó ń fẹ́ tẹ́lẹ̀, bóyá the last man standing kó tó marry. Kò sí nǹkan tó jọ. Tó bá ti ṣe bẹ́ẹ̀, máa dóra yín, nítorí ẹni ó ti mọ̀ wípé ó dàbí ọmọ tí wọ́n mú lọ sọ́dọ̀ family kó lọ gbé, tó ti mọ̀ pé anytime tí màmá òun bá ti wá, tí màmá òun bá ti rí ojú òun tó fàrò, ó máa mú un padà lọ sílé. Ìjọ́ tí màmá ẹ̀ bá wá kí níbẹ̀, tó mọ̀ pé òun fẹ́ lọlé, bí wọn ọ̀nà níjọ́ yẹn, ìyá yẹn máa rí pé ó wọ́jọ ni. Ó ti mọ̀ pé á fẹ́ jẹ́ kí ìyá yẹn rí pé inú òun ò dùn. Bó ṣe rí nìyẹn. Ẹni tó ń fẹ́ tẹ́lẹ̀, ó sì fẹ́ títí di ọ̀la tó fẹ́, ó sì ń gbowó lọ́wọ́ ẹ̀ títí di ọ̀la tó fẹ́ ṣe wedding. Ó sì ń communicate, kó má tiẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀, ó sì máa máa communicate lórí phone pẹ̀lú ẹ̀. Kò sí nǹkan tó fẹ́ fi communication yẹn ṣe. Ẹ já o, ẹ já o, you have to break that communication. Tẹ́ ẹ bá tiẹ̀ sì máa padà wá sọ̀rọ̀, ó ń láti settle sílé ọkọ ẹ̀, kára ẹ gbilẹ̀ sílé ọkọ ẹ̀, kó kí wọn náà ti rí pé o ti gbó, nǹkan kékeré ò lè yẹ ẹ́ lẹ́sẹ̀. But marriage tó ṣe fẹ́ máa nurture, marriage tó ṣe fẹ́ máa nurture, tó ṣe fẹ́ máa grow, marriage tó ṣe fẹ́ máa bomirin, tó o dẹ̀ wá ní communication, tó ní access sí ẹni tó fẹ́ tó jẹ́ last man standing kó o tó lọ marry, ó sì máa do òun reserve okó yẹn ni. Ó fi okó yẹn sí reservation yìí. Marriage kan ló fẹ́ ṣe, o kò fẹ́ get hooked pẹ̀lú èèyàn kan bẹ́ẹ̀, ó ní reservation okó. Mi ì mọ nǹkan tó fi fẹ́ fẹ́ ẹni tó fẹ́ fẹ́ lọ́la bọ̀. Ẹni tó fẹ́ fẹ́ tọkàn ẹ fẹ́ gangan, òun ni ẹni tó sì ń bá sọ̀rọ̀ tó ń gbowó lọ́wọ́ ẹ̀, torí o ò ní excuse, o ò ní excuse láti máa gba owó lọ́wọ́ ẹni tó ń date tẹ́lẹ̀ why tó fẹ́ marry. O ò ní excuse láti máa communicate pẹ̀lú ẹni tó ń date tẹ́lẹ̀, tó jẹ́ pé ẹni tó yẹ kó o fẹ́ tó o fẹ́ nìyẹn, tó lọ fẹ́ lómi, why tó fẹ́ marry. O ò ní excuse, o ò ní excuse. So gbogbo obìnrin tó bá ti ń ṣe bẹ́ẹ̀, ó ní oko reservation ni, ó fi oko yẹn sí reserve ni. Ó sì máa, excuse me, ó sì máa padà lọ́dọ̀. Ó fi ṣẹ́rí orí bẹ́ẹ̀dì mi ni omi wà, mi ń ṣe kí n má lómi lára lẹ́gbẹ̀ẹ́ mi. Ó fi okó yẹn sí reservation ni, ó sì máa padà lọ́dọ̀. Honestly, ó sì máa padà lọ́dọ̀. Marriage yẹn dẹ̀kẹ̀rẹ́, marriage yẹn ti bàjẹ́ kó tó wọnú ẹ̀ rárá, torí nǹkan tó máa padà destroy marriage yẹn, òun ni nǹkan tó ti ráwọ́lé yẹn. Man tó ń communicate pẹ̀lú yẹn, ó máa padà fẹ́. Wá jẹ́ kí n gbọ́, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Ọkùnrin tó bá ń date tẹ́lẹ̀, tó kú, tó jẹ́ pé òun nìkan ló wà lọ́wọ́ ẹ̀ kó tó marry, tó dẹ̀ sì ní communication pẹ̀lú ẹ̀, tó bá jẹ́ pé ẹ̀ẹ̀mejì lẹ́ ń dóra yín tẹ́lẹ̀ nígbà tẹ́ ń date, the moment tó bá ti rí pé o ti marry, á fẹ́ máa dú. Tó bá padà ń communicate pẹ̀lú ẹ̀, tó lọ fún ní chance láti máa dú ẹ, tó bá jẹ́ pé ẹni tó ti ń dú ẹ lẹ́ẹ̀mejì tẹ́lẹ̀ ńgbà tẹ́ ń date, the moment tó bá ti lọ marry ọkùnrin, á máa fẹ́ máa dú ẹ lẹ́ẹ̀mẹrin láàrin ọ̀sẹ̀. Á máa fẹ́ máa dú ẹ lẹ́ẹ̀mẹ́rin. Á wá máa ìgbà yẹn gángan lòbó ẹ máa máa gbádùn, ló máa máa gbádùn òbó ẹ, nítorí pé ó ti wù ẹ́ pé ò kì í ṣe property òun mọ́, property òní property lòun. Á wá fẹ́ máa dú ẹ nídòó wípé bí mo ṣe rí ni mo ṣe máa do. Lójú tarẹ̀, ó ń bá ẹni tó fẹ́ jowú ni o. Lójú tarẹ̀, dídó tó ń dú ẹ yẹn, ó ń dó àlùbáríkà ara ẹ pé ẹni tó fẹ́ yẹn kò gbúdọ̀ ní access sálùbáríkà yẹn. So tó bá ti jẹ́ wípé òun date ẹni tó ń fẹ́ kó tó lọ date ẹni tó fẹ́ marry lọ́la, tó dẹ̀ sì ń gbowó lọ́wọ́ ẹni tó ń fẹ́ tẹ́lẹ̀, ṣe rí ẹni tó ń fẹ́ tẹ́lẹ̀ yẹn, ká lẹ́ẹ̀kan ló ń do tẹ́lẹ̀ ńgbà tó ń date, á gbìyànjú láti máa do lẹ́ẹ̀mẹ́ta nígbà tó ti wà nílé ọkọ. Wàláì, òbò yẹn á wá dùn yàtọ̀. Kò dẹ̀ sí nǹkan tó móbò yẹn dùn yàtọ̀ ju pé torí pé ó ti mọ̀ pé ó ti di ẹrù ẹlòmíì. Òbò yẹn, reason tó dùn òbò yẹn tún ṣe máa dùn yàtọ̀ ni pé òbò yẹn ti di òbò àjídó. Kò ń ṣe òbò freelance mọ́, ó ti di òbò àjídó. Òbò àjídó yẹn lọ́dọ̀ ẹni tí ó ń date tẹ́lẹ̀ kó tó lọ fọ́kọ yẹn, category òbò ẹ ti di òbò àjídó. So ó máa máa dùn mọ́ ní, a máa dùn mọ́ débi pé wàá máa wò pé ṣé ó ní nǹkan tó fi sínú òbò yìí yàtọ̀ sígbà tẹ́ ń date ni? Kò sí nǹkan kan tó fi sínú ẹ̀.
Òbò yẹn ti di òbò àjídó lọ́dọ̀ ẹ̀ ni. Ó dẹ̀ ti mọ̀ wípé ó ti di property ẹlòmíì. Ó ti mọ̀ wípé ọkọ ẹ̀ ò gbúdọ̀ ká ẹ níbi tóun ti ń dó ẹ. So ó máa fẹ́ dó ẹ nídò ìjọ wo ni mo tún máa rí ẹ. Á fẹ́ máa dó ẹ nídò ìjọ wo ni mo tún máa rí ẹ. Tó bá ń kẹ́ òbò ẹ tẹ́lẹ̀, kò ní kẹ́ òbò yẹn dó mọ́. Anytime tó bá ti mú ẹ báyìí, á dó ẹ nídò òṣèbó lórí burúkú ni ẹ ò fi mílẹ̀, ò lọ fẹ́ lòmíì. Ó wá padà wá kí wá dó ẹ. Tó bá jẹ́ ẹni tí ò kí ń mu nǹkan dó ẹ tẹ́lẹ̀, á lọ máa mu pàrágà dó ẹ ni. Á dó ẹ nídò débi wípé kò ní sí gbogbo yùmùyùmù, gbogbo ananakomosos tó wà nínú òbò ẹ, gbogbo ẹ ló máa dógbẹ. So tó bá ti fẹ́ marry, kò sí nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú, kò sí communication kankan ní the first 2 years of your marriage. Kò sí nǹkan tó fẹ́ máa communicate pẹ̀lú ẹni tó filẹ̀ tó marry àbí ẹsẹ̀ fún, torí pé kò sọ́gbọ́n tó bá communicate pẹ̀lú ẹ̀ tẹ́ ní reason láti dóra yín. Ẹ kò lè pàdé níbì kan, kò ní jẹ́ ẹ̀yin méjèèjì lójú. Ẹ̀yin òun ìwọ gọ́gọ́ tó jóbìnrin ò ní rí pé wà married, wàá máa wò ó pé kò ń ṣèyàn tuntun fún mi, kò ń ṣèyàn tuntun fún mi sí mi. Ibi tẹ́ ti máa máa dóra yín nìyẹn. Wà òun náà fi máa ń sọ pé once débẹ̀ will always be débẹ̀. Wàá máa wò ó pé kò ń ṣèyàn tuntun sí mi, kò ń ṣèyàn tuntun sí mi. Ìwọ obìnrin ló ń wò ó pé kò ń ṣèyàn tuntun sí ẹ o, kò ń ṣàjòjì sí ẹ o. Bẹ́ẹ̀ ọkùnrin tó ń dú ẹ, àjòjì ló máa jẹ́ sí nígbà yẹn, torí ó mọ̀ pé ó ti marry, ó mọ̀ pé ó ti ń jórúkọ olórúkọ. So àjòjì ló máa jẹ́. Bí Dàpọ̀ ti fi sí ọpọlọ ẹ̀, ọkùnrin yẹn ti fi sí ọpọlọ ẹ̀ pé àjòjì ló máa jẹ́, àsìkò yẹn lòbò ẹ̀ máa dùn jù, torí òbò ẹ̀ ti di òbò àjídó. Àsìkò yẹn ni òbò ẹ̀ máa dùn jù. Ìwọ obìnrin ló máa rí ọkùnrin yẹn bíi once débẹ̀ ní náà ìbá tí ń dóra wa tẹ́lẹ̀. Ṣùgbọ́n ọkùnrin yẹn ò ní rí ẹ bíi pé former girlfriend. Ọkùnrin yẹn máa máa rí ẹ bí ìyàwó oníyàwó. Á máa wò ó pé òbò tó ń fẹ́ dò ìwọ̀n gbúdọ̀ káwọn mọ́ débẹ̀. Tó bá dẹ̀ ti gbé sórí, nǹkan tó máa jẹ́ kó bù ẹ́ dùn, kó dùn mọ́ nìyẹn. Ibi tí wàhálà ti máa máa ṣẹlẹ̀ nínú ilé ẹ nìyẹn, because as much as ọkọ ilé ẹ máa máa wá ọkọ wá gbọ́ níbi tí kinní yẹn fọ́nì sí, bó ṣe ń dùn mọ́ ẹni tó ti fẹ́ tẹ́lẹ̀ tó lọ ń jídó, bí ó ṣe ń dùn mọ́ ọkùnrin yẹn, bẹ́ẹ̀ náà ló máa máa dùn mọ́ òwò obìnrin tó yẹ pé okó tó wá ń jí sùn, tó ń sùn, tó ń jí pẹ̀lú ẹ̀, kò ní dùn mọ́ ẹ mọ́. O ò ní gbádùn ẹ̀ mọ́, o ò ní ná ní okó yẹn mọ́. Ibi tí wàhálà ti máa wọ márèjì ẹ nìyẹn o. Ṣò ti rí nǹkan tí communication pẹ̀lú ẹni tí ò yẹ kó communicate pẹ̀lú whilst tó fẹ́ lọ marry tó máa ń cause nìyẹn? The man tó ẹ bá ti date for 5 years, tẹ́pẹ́ ń dóra yín every time, the moment tó bá wọlé ọkọ, òbò ẹ máa kúrò ní kíláàsì regular dídó, á di òbò àjídó. The moment òbò ẹ bá ti di òbò àjídó, ìgbà yẹn ni ẹni tí ó ti wá di àlíẹ́nsì tó jẹ́ former boyfriend ẹ, ìgbà yẹn ló máa òbò yẹn máa wá dùn mọ́ jù. Ìgbà yẹn ni wọ́gán máa gbádùn okó ẹ̀ jù. Wàá máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fi sóko ìkúdẹ fi nǹkan kan sí, òbò ẹ ti ju òbò àjídó ni. Ṣó wá rí ọkọ tó fẹ́ sílé, ibẹ̀ ni wàhálà ti máa bẹ̀rẹ̀, because o ò ní gbádùn okó ẹ̀ mọ́ as much as okó ẹni tó ń fẹ́ tẹ́lẹ̀, torí pé o ti fún ní chance. So ìwọ tó mọ́jọ́ yẹn wá bá mi, o ní two things ló lè ṣe. Ìsídà kó stop communication pẹ̀lú obìnrin yẹn, kó block ẹ̀ fúnra ẹ̀, tí ìwọ náà bá kí n ṣojú kòkòrò, tó o bá fẹ́ máa do padà o. Tó o bá fẹ́ máa do padà, ọ̀nà tó ó sì ń padà bọ̀, ó sì máa do ẹ̀rùn ẹ̀ sì ní nǹkan tí ò ti lè mú break communication yẹn, ó sì máa padà do. In tó dẹ̀ máa ba ìgbésí ayé nǹkan tó lọ́gán tó wọlé báyìí láyé marriage ẹ̀ bá bàjẹ́. Ìjọ́ tí wọ́n bá ti wọlé lọ́gán bí olùgbàlà tó wọnú ayé ẹ̀ padà, tó ti gbà pé kó dóhùn lẹ́ǹkan, ìjọ́ náà ni marriage ẹ̀ ti finish, torí ẹ̀ǹkan tó dó yẹn, wàláì kò ní ná ní oko ọkọ tó fẹ́ sílé mọ́, torí ìdó tí wọ́n máa do lẹ́ǹkan yẹn, ó máa lọ reinforce wa ni. Wàá do nídùú ẹni tó fẹ́ dóbò tuntun ni. Ọkọ lédè tí ń do nídòó ìyàwó, ìdó ẹni tó fẹ́ dóbò tuntun ni wọ́n á lè tó jẹ́ ex boyfriend ẹ̀ yẹn máa do. Tó bá dẹ̀ ti gbádùn ẹ̀, ó máa gbádùn okó ẹ̀ bí ẹni tí ò dórú ẹ̀ rí ni. Ọkọ lé wá wọ gàù lọ́gán tó wọlé báyìí, ayé márèjì yẹn bàjẹ́ ni. So gbogbo ẹ̀yin obìnrin tó bá fẹ́ marry, ẹni tó ń date tẹ́lẹ̀ tó jẹ́ last man standing kó tó marry, nǹkan tí ò bá ti mú ẹ fẹ́, mi ì ní kẹ́ ẹ di ọ̀tá, tó bá fẹ́ kí marriage ẹ dúró, ó sì máa di ọ̀tá pẹ̀lú ẹ̀. Nínú ọkàn ẹ, ìwọ ló mọ̀ pé ò kì í ṣọ̀tá ẹ̀, but ó máa break communication pẹ̀lú ẹ̀ totally.
Gbogbo ibi tó ti lè get ẹ, wàá break ẹ pẹ̀lú family ẹ, pẹ̀lú òun náà, everything about him, wàá break ẹ. Bóyá tẹ bá máa padà sọ̀rọ̀, bóyá tẹ bá máa padà sọ̀rọ̀, ó lè jẹ́ pé bí after tó bá ti bí bí ọmọ méjì, àbí tí marriage ẹ bá ti stand dáadáa. Bẹ́ẹ̀ tó o bá break ẹ, marriage ẹ ò lè last. Wàláì, tóun gan ò bá break marriage ẹ, ìwọ ló máa break marriage ẹ, torí the moment tó bá gbá ẹ mú padà ń dó ẹ, òbò spontaneous òbò lòbò ẹ máa jẹ́, òbò tó jẹ́ wípé lójijì ẹ kọ́ sáré arrange ẹ dóra yín. Òbò tó dídó tó dẹ̀ máa ń dùn jù nìyẹn. Kò ṣe dídó àfarabalẹ̀ dó kì í dùn. Dídó sáré yọ̀dí nínú store, sáré yọ̀dí ní toilet, kí sáré fi sí, dídó kó máa dóbò báyìí, kó dẹ̀ máa wọ̀nà bóyá ẹni tó lòbò ń bọ̀. Àwọn dídó tó máa ń dùn nìyẹn. Dídó kó máa dóbò báyìí, kó máa wọ̀nà pé, ah, má jẹ́ kí ìyàwó mi ká mi mọ́ bí, má jẹ́ kán ká mi mọ́ bí. Àwọn dídó tó máa ń dùn nìyẹn. Àwọn dídó tẹ̀dẹ̀ máa máa dóra yín nígbà yẹn nìyẹn tó bá lọ bá after marriage. Àwọn dídó tẹ́ pé ẹ máa máa wá hòtẹ́ẹ̀lì tẹ́ máa gbéra yín lọ, téèyàn kankan ò ní mọ̀ ẹ́, tí wọn ò ní ká ẹ. Àwọn dídó tẹ́ ẹ lè jọ rìn ní títì, tó yẹ pé èèyàn ìsádà kí obìnrin ti lọ dúró sí hòtẹ́ẹ̀lì yẹn pé hotel work. Bàbá mi ní hòtẹ́ẹ̀lì, ọ̀nà hòtẹ́ẹ̀lì bàbá mi dẹ̀kẹ̀rẹ́, ọ̀nà méjì ló gbàbẹ̀ wọlé. Ìyàwó lè gba wájú wọlé, kọ́kọ́ gbẹ̀yìn jáde. Ọ̀nà méjì ni, níwájú àtẹ̀yìn. So dídó tó máa wá máa do nígbà yẹn, dídó bóyá kí wọ́n kó lọ bá lóòtẹ́ẹ̀lì níbi tó wà ní guest house, àbí kí wọ́n ti lọ síbẹ̀ kó wá bá ẹ. Ẹ ní lè dora yín ní dídó pé kẹ́ free kẹjọ rìn ní títì mọ́. Ìsídà kí wọ́n máa sá fọ́kọ ẹ̀, àbí kó máa sá fún ìyàwó ẹ̀, àbí kí wọ́n gan máa sá fún èèyàn tó máa mọ̀ ẹ́, tó máa lọ sọ fọ́kọ ẹ̀. So irú àwọn dídó yẹn dẹ̀ ló máa ń dùn. Dídó ẹ̀ ń dóra yín lọ lọ́wọ́, wàá máa wo time pé, ah, mi mo fẹ́ délé kọ́kọ́ mi tó délé, ọkọ mi ò gbúdọ̀ má bá mi lé mi sọ pé mo fẹ́ jáde. Àwọn dídó tó máa ń dùn nìyẹn. Ọkùnrin tó bá dórú òbò obìnrin yẹn nígbà yẹn, á mọ̀ pé òbò gidi lòún dó, torí obìnrin yẹn máa kẹ́ra sílẹ̀ kó do dáadáa. Ó mọ̀ pé short time làwọn ní. Irú àwọn dídó tó máa wá máa dó ọkùnrin yẹn ńgbà yẹn nìyẹn. Àwọn dídó tó dẹ̀ máa fa wàhálà sínú ilé ẹ̀ nìyẹn, torí dídó, irú àwọn dídó tó máa ń dùn nìyẹn. Hello.
Ẹ káàsán mọ.
Ẹ káàsán.
Ìyá kókó gbó, ìyá kókó gbó àtògbò.
Ó ga.
Kókó ṣe mí lóore ló sọ̀rọ̀, ìyá mi.
Ok.
Ẹ jọ̀ọ́, mo wá ìyàwó lọ́dọ̀ yín ni.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi sọ̀rọ̀ ìyàwó ń sìn, ẹ lọ sórí ṣàbàrí kòlò. Dídó tó máa ń dùn nìyẹn. O ò ní fẹ́ k'anybody rí ẹ. Àwọn dídó ẹ jọ̀ọ́, ẹ sáré, wọn ò gbúdọ̀ rí entity, wàá máa farapamọ́, wàá máa disguise. Àwọn dídó tó ń dùn nìyẹn. So tó bá ti mọ̀ pé ò fẹ́ kí ilé ẹ break, the last man standing, kẹ́ ẹ tó marry, kọ́kọ́ kọ́kọ́ break communication pẹ̀lú ẹ̀ náà for years. Ẹ má sọ̀rọ̀. Tó bá pè ẹ́ gan, má dá lóhùn, block number ẹ̀. Otherwise, ẹ máa padà dóra yín. Kò sọ́gbọ́n tẹ́ ẹ̀ fi ní dóra yín, ẹ máa padà dóra yín ṣáà ni. Àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ nínú marriage tẹ́ pé tí o bá tó bá ní alternative, tó bá ní alternative, wàá rí i pé marriage yẹn máa tètè break. Bẹ́ẹ̀ tó o bá ní alternative, wàá lè face challenge yẹn or challenges yẹn, ẹ dẹ̀ lè jọ sọ, ẹ jọ parí ẹ̀. But the moment tó bá ti ní alternative níbì kan, marriage yẹn ò ní last. Tó bá dẹ̀ ti lọ ń communicate pẹ̀lú ex ẹ, alternative ti wà nìyẹn. So alternative tó níyẹn, àwọn nǹkan kan máa ṣẹlẹ̀ tó yẹ pé o tiẹ̀ ní care because o mọ̀ pé o ní alternative. Tó mọ̀ pé o ní alternative, àwọn nǹkan kan máa ṣẹlẹ̀, ò ní care. But tí o bá sí alternative, wàá face challenge yẹn, wàá wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀, wàá face pé this is my home. But the moment tó bá ti ní àwọn onídídò kọ́nàkọ́nà lẹ́gbẹ̀ẹ́, gbàgbé ẹ̀, marriage yẹn ò lè last. So ìwọ tó béèrè question yẹn lọ́wọ́ mi, you have a choice, and the choice is that ìsídà o fẹ́ keep girl yẹn tó ṣẹ̀ṣẹ̀ ń gbowó lọ́wọ́ ẹ̀, tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ ẹ sọ̀rọ̀, or o fẹ́ jẹ́ kó máa, o ò fẹ́ bá sọ anything, o fẹ́ break ẹ̀, torí tó o bá keep ẹ̀, ẹ sì máa padà dóra yín. Ìwọ dẹ̀ ló máa dalé ẹ̀rù, kíní yẹn máa dalé rú, torí the moment tó bá ti wà ń bẹ̀, ó ti di alternative nìyẹn. Tí àwọn wàhálà kan bá ṣẹlẹ̀ tó yẹ kí lady yẹn kó face, kó yanjú ẹ̀ o, the next thing tí kíní máa máa wá sọ́pọlọ ẹ̀ ni pé ó ní alternative. Any marriage tí obìnrin bá ti ní alternative, tó bá ti ní alternative, Marriage yẹn ò lè lọ, kò lè fly. Marriage yẹn ò lè fly. Nǹkan tó yẹ kó bá ṣe, tó yẹ kó kúnlẹ̀, kó bẹ̀bẹ̀, kó bẹ́ẹ̀, o ò ní bẹ̀, ò wá lágídí ni o, tó ló mọ̀ pé not native. O ò ní bẹ̀, o mọ̀ pé not wá lágídí ni. Àwọn nǹkan tó yẹ kó ṣẹlẹ̀, tó yẹ kó face, kó wò pé small thing, o ò ní gbà torí pé o mọ̀ pé o ní alternative. Kí dẹ̀ lọ alternative? Ẹni tó ti ń bá sọ̀rọ̀, tó lè pè, tó lè fún ẹ lówó, tó lè ṣe gbẹ tẹ̀dẹ̀ ti dóra yín rí, tí kò ṣe alternative ọ̀rẹ́bìnrin, alternative ọ̀rẹ́kùnrin, marriage yẹn máa break ni àwẹ̀, ó máa break. Now, ẹ jẹ́ kí n wá play voice note. Ẹ̀yin, mi ò bú ẹ̀yin, kò ṣe gbogbo yín lẹ̀ ń ṣe ò bọ̀, kẹ́ wo nǹkan tí single parent yìí tó ṣe. Ń bọ̀. Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tó ṣe o.
Hello, Aunty Yinka, ẹ káàárọ̀, ẹ kújọ́ mẹ́ta, family ńkọ́, ṣàlàáfíà ni ẹ wà. Quick one, fancy ni mi, but mo need the advice yín kan ni. Nítorí mo wà nílùú Abuja ní Nàìjíríà and ọmọ bíi 47 years old ni mí. So mo ti ń try láti link lórí Magẹ́sì lọ, but kò possible fún mi láti link pẹ̀lú yín. So single father ni mí, mo stay sí Abuja. So 2 months ago, mo come across one lady, she's a single mother with four.
Ẹ máa gbọ́ o, ẹ gbọ́ dáadáa o.
Then mo like her, so a ṣá bẹ̀rẹ̀ relationship. But nǹkan tí mo kọ̀ fẹ́ fàyọ nínú ẹ̀ ni pé tí máa ń gbé jáde, máa ń fún lówó, máa ń tún ara ẹ̀ ṣe kó ṣáà wà okay. So àwa ìjọ jáde. So ọjọ́ tó wá sílé mi first time, the next thing, torí ilé mi máa ra provision tó pọ̀ gan, máa ra drinks oríṣiríṣi, both wine, everything wà nínú ilé mi tó pọ̀. So mo ṣáà rí i pé first day tó wá, ó kó àwọn drinks, kó provisions lóríṣiríṣi, biscuit, ó ṣáà di gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó kó lọ, mo ò sọ̀rọ̀, mo kàn mójú kúrò pé bóyá ó fẹ́ fún àwọn ọmọ ẹ̀, bóyá ó wò pé opportunity kan fún àwọn ọmọ òun. So lẹ́yìn ìgbà yẹn, mo dẹ̀ tó ra àwọn nǹkan míì fún provisions míì. So the next thing, mo kàn tó rí pé ìgbà tó tún wá lẹ́lẹ́ǹkejì, ó tún ṣe the same thing. Mo wá sọ fún pé, "Ah, kí ni tó ṣe yìí? I'm not okay with this kind of thing. Mo ra àwọn nǹkan yìí fún ara mi ni. If you need anything from me, tell me. Màá fún ẹ lówó, kí n gbé ẹ lọ, kí n lọ rà á fún ẹ. So why do you just come, wàá máa kó àwọn provisions mi? It's not good. Mo rà á fúnra mi ni." Ẹ wá ní pé ẹ tó ń bá jẹ ńkọ́? Mo ní tó bá jẹ́ nu lé mi, that's fine. Àlejò mi ni ẹ. Anybody can come and look for me. Kì í fẹ́ entertain ẹ. Aṣá sọ ẹ bẹ́ẹ̀, ó kó díẹ̀. The next time tó máa wá lẹ́lẹ́kẹta again, ìyẹn ó bẹ̀ mí pé kí n fún un lélẹ̀, kí n fún un lélẹ̀, fún un lélẹ̀. Ah, mo ń wò pé, ah, irú èèyàn wo leléyìí? Ṣé liability kọ́ ni eléyìí ni? Because I've contributed to you, I've given you a lot of money, ts wàá ìfẹ́ mú. Ṣó lè tó wá ṣe tó dùn mí jù ní alẹ́ àná, ó ṣáà lóun fẹ́ rí mi, òun fẹ́ rí mi. And then the last night tó wá, ó gbé oúnjẹ wá fún mi nínú cooler ńlá. So gbàdúrà wá fẹ́ lọ láàárọ̀ yìí, as early as possible, mo wá ní òkè kí tẹ lọ sínú mọ́tò mi kí lọ mú owó kí lè fún ní owó, because mo ní cash nínú flat mi. Mo wá bọ́ta. Period mo fi bọ́ta, ṣe believe pé lady kó provisions oríṣiríṣi, àwọn nǹkan oríṣiríṣi, ó kó sínú cooler. And then period bó ṣe kó ni pé kò yọ láti iwájú. Ṣẹ́gẹ́ pé jẹ̀mí pé tẹ bá set àwọn nǹkan kan sí iwájú, ẹni ò yọ láti iwájú, ó wá mú látẹ̀yìn, látẹ̀yìn, látẹ̀yìn.
Ṣé ń gbọ́?
And ebi tí mo ní, mo mọ àwọn nǹkan tí mo ní sínú ilé, mo mọ àwọn nǹkan tí mo mọ iye everything tó wà níbẹ̀. Ó wá yọ látẹ̀yìn, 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 ó yọ oríṣiríṣi, ó kó gbogbo ẹ̀ sínú cooler. Mo kàn ṣáà pé mo ti dé, ó ti di cooler, ó lóun lọ, òun lọ, òun lọ. Bọ́ ọkàn mi ò tẹ́ lọ bí ó lè kó anything or bí ó ti kó àwọn nǹkan kan nínú provision, nínú drinks, ó ti kó many things. Ṣùgbọ́n tó wá lọ tán, but spirit mi ò ṣáà free. So mo wá check, mo wá rí pé ó ti kó many things. Ah, mo wá call ẹ̀ ní àárọ̀ yìí. Mo ní why tó ṣe máa kó àwọn nǹkan láì sọ fún mi? Ó ní bí kíni. Mo ní kò kó anything, mo kàn cut call ni.
So ó ṣáà pè mí, pè mí, pè mí, pè mí, ó ṣáà ń bẹ̀ mí, ó ṣáà ń pè mí, mo dá lóhùn mọ́. So nǹkan tí mo kàn fẹ́ béèrè ni pé irú èèyàn báyìí, is there any possibility kí èèyàn continue? Because èèyàn tó ti ń kó nǹkan èèyàn, tó tún fi ọgbọ́n kó nǹkan èèyàn lẹ́yìn èèyàn.
Ó máa jí ẹpọ̀n ẹdó, ó máa jí ẹpọ̀n ẹ, ó máa lọ tà á.
Ṣé get point yẹn?
Ó máa fi ẹpọ̀n ẹ ṣòwò, má continue.
So mo kàn fẹ́ kẹ́ advice me on what to do, and then tó bá possible lè fi ṣe program, mo mind. Ṣé get point? Because I feel so bad ní àárọ̀, seriously, because mo kàn wò ó ní pé ó wá sínú ilé, ó fọgbọ́n kọ́ àwọn nǹkan, ó wá yọ láti iwájú tí máa ń mọ̀, ó wá yọ wọ́n lẹ́yìn, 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 lẹ́yìn. Èmi tó jẹ́ pé mo mọ iye nǹkan tí mo rà sí everywhere tí mo set ẹ̀, because mo ṣe wà yìí, mo mọ iye nǹkan tí mo ní nínú ilé yẹn. Mo mọ tí nǹkan yẹn kan bá miss, mo mọ tó bá move pin mi, mo mọ̀ pé ìkíní pin yìí ó move kúrò mi tó wà. Bí mo ṣe wà so intelligent ní ẹ̀. So wá yọ wọ́n lẹ́yìn, wá sáré kó gbogbo ẹ̀ sínú cooler. Mo ṣáà rí i pé the way tó fi move, so I felt bad. So mo kàn need advice yìí ni lórí irú èèyàn báyìí. And then ẹ bá mi encourage àwọn èèyàn.
Ó yá.
Tẹ bá lọ kíyàn, má kó nǹkan àwọn èèyàn.
Ẹ wá bá mi advice ẹ, ẹ̀yin obìnrin.
Àìmọye èèyàn ló ti wá kí mi tán kì í mọ anything. Tí bá voluntary, máa fún ẹ. But yín tí ibi tí mo rà, mo rà for my own purpose ni. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ bá advice ẹ, kẹ́ má ní mo burú jù.
Mo ní the reply yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. God bless you so much.
Ẹ bá mi advice ẹ̀yin obìnrin. Mo sọ nǹkan kan ní ìjẹta. Mo ní máa lọ sílé ọkùnrin, máa sọ pé kó fún ẹ lọ́wọ́ mọ́tò. Ìṣẹ́ ni. Ìṣẹ́. Òṣì ni. O ti fúnra rẹ̀ sọ fọ́kùnrin yẹn pé òṣì ń rùn lára ẹ̀. I'm telling you. Àbí o fẹ́ kúrò ńbẹ̀, tí ọkùnrin ò bá ti mẹ̀tọ́ láti fún ẹ, ipe kò béèrè lọ́wọ́ ẹ̀, ipe kò tiẹ̀ fún ẹ lówó lẹ́yìn tẹ́ ẹ dóra yín tán, òṣì ni. Nígbà míì téèyàn tíṣẹ́ bá ń ṣẹ́yàn gan, èèyàn máa show class. Hello.
Hello, Àǹtí Yínká, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kú program mà.
Yes ma.
Bọ̀dá yẹn ni mo fẹ́ advice pé ọmọbìnrin yẹn, wẹ́ àìnítẹ́lọ́rùn òun ló ń bàjà, ojú kòkòrò. Nítorí pé tó bá lọ sí ilé èèyàn, kì í ṣe pé kó máa lọ mú nǹkan dìímọ̀ tẹ́ni yẹn ń fún ẹ ní owó láì béèrè. I don't know bóyá ẹni yẹn fún lówó àbí kò fún lówó. Ibùgàn tí ò bá tiẹ̀ fún, at least ó mọ bó ṣe máa béèrè lọ́wọ́ ẹ̀. Ọ̀dìmọ̀ tó yẹ kó ti ṣe lákọ̀ọ́kọ́, ó ṣe lẹ́lẹ́kejì, ó tún ṣe lẹ́lẹ́kẹta, ẹ̀kẹta ló ti wá fi ló ti fi kán já já ọbẹ̀. Ah, mi bá sọ fún bọ̀dá yẹn pé wọ́n máa sún sẹ́yìn díẹ̀ fún un.
Kò sọ̀rọ̀ sún sẹ́yìn, kò lè fẹ́. Ẹ fi gbogbo ẹnu sọ̀rọ̀, ẹ má hide anything. Ó máa jí ẹpọn ẹ̀ gbé, á lọ fi ṣòwò. Ẹ má máa nǹkan tí mi ò fẹ́ yóò bá fún nìyẹn.
Ó máa sún sẹ́yìn
Ẹ là mọ́lẹ̀, kò lè fẹ́, ó lè ní kí lẹ wọ́n fẹ́ máa paint ẹ. Ẹ má máa ṣe bẹ́ẹ̀, ó lè ní olójú kòkòrò. Ẹ dẹ̀ fẹ́ máa pọtí lé kí ẹ kó sún sẹ́yìn, kí ni ìtumọ̀ sún sẹ́yìn?
Ẹ àti àti Yínká, reason tí mo sọ pé kó sún sẹ́yìn díẹ̀ fún ni pé wọ́n láti tó bá pè wọ́n, kó dá a lóhùn, kó dẹ̀ sọ fún yín pé nǹkan báyìí ló ṣe, mo sọ fún ẹ ìkíní, ẹ̀kejì, ẹ̀kẹta, torí ẹ̀ kọ́ mo yọ̀ǹda.
Ẹ ṣe mà.
So yes ma.
Tó tún parọ́ fún ṣe rí ngbà míì, ṣé ìjẹ́ ẹ̀yin obìnrin míì ìjọ lè fún yín lówó kọ́ fowó lọ̀ yín kẹ́ nínú má worry, mo wà òkè? Ìjẹ́ lè ṣe kọkùnrin fẹ́ fún ẹ? Ẹ mọ̀ pé ọkùnrin tó bá ṣe bẹ́ẹ̀ fún, tó bá tiẹ̀ ti ní èrò burúkú fún ẹ tẹ́lẹ̀ pé òun ò fẹ́ fẹ́, wàláì, á bẹ̀rẹ̀ sí ni máa ní change of mind. Kó fẹ́ fún ẹ báyìí, kó ní no, má worry, mo wà òkè. Ọkó kó owó kan fún ẹ kó pọ̀, kó wá ní èlò lélẹ̀, bóyá ó fẹ́, bóyá ó kó bíi 200,000 fún ẹ, ó dẹ̀ yọ bíi 50,000 ní má worry, má manage eléyìí, má worry, má ò ní láti stress ara ẹ. Ẹ̀yin ò tiẹ̀ mọ bó ṣe máa ń ṣe kó fẹ́ fún ẹ, kó tiẹ̀ yọ, kó tiẹ̀ refuse ẹ. Ẹ fi ń class ara yín bí ìyá tiẹ̀ ń jẹ yín, kẹ́ tiẹ̀ class ara yín, kẹ́ tiẹ̀ ṣí kẹ́yìn náà ṣe bí obìnrin. Ẹ̀yin lẹ máa béèrè owó mọ́tò, ẹ̀yin lẹ máa béèrè owó pátá, ẹ̀yin lẹ máa béèrè owó magí àti iyọ̀. Ìjọ tó ọkùnrin bá ti fẹ́ yín báyìí, ìjọ yẹn gangan lẹ máa mú lọ sí shop. Ìjọ yẹn ni gàrí àti ẹ̀wà yín máa tán nílé. Ìjọ yẹn lẹ ní níyọ̀. Ìjọ yẹn lẹ máa jókòó ní ọmọ máa wá béèrè owó school, bóyá owó rúlà àtowó pẹ́ńsù. Irọ́ ni o. Ẹ ti àtakóró wọnú àdó yín ti mọ́mọ́ inú ẹ̀wọ́, ẹ ti train ọmọ yín bẹ́ẹ̀ ni o. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo ti sọ fún yín pé ẹ lè monetize òbò. Òbò ti kúrò ní jagunjagun tó wà lórí Netflix. Ẹ lè monetize òbò.
Òbò ló pọ̀ ju, okó ló wọ́n. Tọkùnrin bá ti rí pé owó ló fẹ́, á fún ẹ ní owó yẹn. Wá gbọ́, ọkùnrin tó bá fi owó fẹ́, mò ń sọ fún ẹ, the moment tó bá ti wọlé, owó yẹn ò lè máa lọ bẹ́ẹ̀ yẹn láyéláyé, torí ó máa lọ fowó yẹn tún fẹ́ lòmíì, tí entice ẹlòmíì. Ó lọ ọ̀pọ̀lọpọ̀ yìí máa ní àkùdé rí bẹ́ẹ̀ ńgbà tí mo wà ń ta o. Yes, ó ti rí pé nǹkan tó fẹ́ tó máa fi wà ẹ́ kalẹ̀, òun ló fi fẹ́ ẹ. The moment tó bá ti wà ẹ́ kalẹ̀, á tún lọ fowó yẹn wà ẹlòmíì kalẹ̀, á tún lọ fi owó yẹn wà ẹlòmíì kalẹ̀. Wọ́n dẹ̀ ní àwọn obìnrin pọ̀ tó ń ṣe. Hello.
Hello.
Hello, sir.
Yes, ma.
Yeah.
Ẹ kú iṣẹ́ ma.
Yeah.
Ẹ ṣé àǹtí Yínká ni mò ń bá sọ̀rọ̀?
Àwọn náà ni o, live and direct.
Ok, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín.
Àmì Ọlọ́run.
Ẹ ní dààmú.
Àmì.
Lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ ti Ta ni Ọlọ́run yẹn.
Irọ́, mi ò fẹ́ sọ̀rọ̀ Ta ni Ọlọ́run.
Ó ní mò ń kí yín fún.
Ẹ ṣé sà, ẹ ṣé gan. Ṣe fẹ́ bá wa dá sí ọ̀rọ̀ ètò yìí?
Ẹ mo kàn pé nínú ìtẹ́ mọ̀ pé wà lórí ètò.
Ẹ ṣé gan. Ẹ ṣeun, ẹ jẹ́ ẹ pè mí later. Ẹ jẹ́ ọ̀rọ̀ kó àtòbò lásán sìn.
All right, ma.
Bẹ́ẹ̀ ni. Ṣé nǹkan tí mo sọ òye yín? Ṣe ti rí reason tí mo yẹ fẹ́ yọjú ọ̀rọ̀ yẹn tán kí n tó wá ṣe show? But àwọn èèyàn kan ń pè mí pé àǹtí, ẹ wá ẹ ṣe show, ẹ ṣe show. Reason yẹn nìyẹn, because ẹlòmíì ò ní mọ̀, wọ́n á fẹ́ pè mí, mi ì dẹ̀ fẹ́ dúró pọ̀ mọ́ ṣàpà. So it's very very bad. Then fún ẹ̀yin obìnrin tẹ́ bá mọ̀ pé ẹ̀ ń wá okó, okó tó dáa, mo ní àwọn tí wọ́n ti meet lórí máa gẹṣin lọ, tó dẹ̀ ti ń plan láti take it to next level. But ìwọ tó bá ti fi owó ṣe àkọ́fẹ́, ìwọ tó bá ti gbé owó sí iwájú ẹ, tó ti gbé owó sí iwájú ẹ, Ọlọ́run, èèyàn bíi olówó ló máa rí tó dẹ̀ máa padà fìyà jẹ. Àníyàn tó bá ti gbé síwájú nírú ọkùnrin, òun náà ló máa ní. Mi ní kọ́bìnrin má like owó bọ̀, ẹ má fi owó ṣe àkọ́kọ́. Gbogbo àwọn obìnrin, òbò mi máa pawó fún mi, kì í ṣe gbogbo òbò ló ń pawó. Òbò mi wà tó jẹ́ wípé á pawó pẹ̀lú ọkùnrin ní ọjọ́ àárọ̀. Owó tó padà pa láàárọ̀ nígbà tó fẹ́ ọkùnrin yẹn, òbò yẹn máa padà pọ̀ owó yẹn lọ́sàn-án, á pọ̀ lọ́jọ́ alẹ́. Nígbà tó bá dẹ̀ máa pọ̀ owó yẹn, òbò yẹn á wá wọn ayín ṣá, òbò tó ti rówó tẹ́lẹ̀ tí ò wá rówó mọ́. Bẹ́ẹ̀ àwọn òbò míì wà tó jẹ́ wípé wọn ò ní pa owó, wọn ò ní rí owó, ọkùnrin ò ní fún wọn lówó lọ́jọ́ àárọ̀, bẹ́ẹ̀ wọ́n mọ wá bẹ̀rẹ̀ sí ní jẹ owó yẹn ní ọwọ́ ọ̀sán, wọ́n dẹ̀ máa jẹ owó yẹn dọjọ́ alẹ́ ni. Àwọn òbò míì wà bẹ́ẹ̀. Èwo ló wá dájú? Ṣé òbò tó jẹ owó lọ́jọ́ àárọ̀ tó wá padà wá jẹ àtẹ́ lọ́sàn-án àtàlálẹ́, ṣé irú òbò yẹn ló ní ló fẹ́? Ṣé irú nǹkan tó fẹ́ nìyẹn? Gbogbo ẹ̀yin òbò mi máa pawó, òbò mi máa pawó, kó bù ẹ pawó láàárọ̀, ọ̀sán, tó bá dọjọ́ alẹ́ kó bù ẹ wá wá yín ṣá, kí owó tó ná fún yẹn kó má sí àpẹẹrẹ iyì lára òbò ẹ mọ́, àbí kí òbò ẹ kó fi ìṣẹ́ lọ. Mi níṣẹ́ o, kó kọ̀ ra fìrọ̀rùn lọ́lé ọkọ, àbí kó fìrọ̀rùn fẹ́ ọkùnrin ní kí ó wá fi iṣẹ́ owó yẹn, kó dè wá máa kí òbò yẹn wá máa jẹ owó yẹn lọ́sàn-án àti lálẹ́. Ẹ lọ tẹ bá kó 100 ọkùnrin lẹ̀, hardly lẹ máa fi rí 10 tí obìnrin tó obìnrin fẹ́ pẹ̀lú bó ṣe rí, tó dẹ̀ wá padà fi obìnrin yẹn lẹ̀. In tó máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn misbehave sóbìnrin ni wípé ìjókòó tí àwọn obìnrin máa ń jókòó tá a bá fẹ́ ọkùnrin tí ò ní tó wá padà ní, ìjókòó tá a máa ń jókòó, ìjókòó nígbà tó ò ní mo bẹ́ẹ̀ ṣe, nísìnyí tó ti ní èmi ló ń láti ná fún, o ò gbúdọ̀ ná fún mi. Jesus. Ìjókòó ìgbà tó ò ní èmi ni mo wà tí mo bẹ́ẹ̀ tí mo ṣe fún ẹ, ìsìn tó dẹ̀ ti ní o ò gbúdọ̀ ná fẹ́lòmíì. Ìjókòó tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin máa ń jókòó nìyẹn, kò dẹ̀ lè work bẹ́ẹ̀. O ò bá jẹ́wọ́ ló bá ọkùnrin kówó jọ, ò lè ní kó má dóbò míì. Tó bá ti ní kọkùnrin má dóbò míì, wàhálà máa ṣẹlẹ̀. Ẹ má tanra yín. Àfọkùnrin tó yẹ pé ó kàn ti wò pé wọ́n jọ alala alala, kó tó ọkùnrin tó lè sọ pé alala alala, ẹ̀mí yóò bò tó máa ti dó. Anyway, ẹ̀yin obìnrin, fún ẹ̀yin obìnrin tẹ́ fi pé bóyá gbogbo obìnrin ló fẹ́ owó, mo fẹ́ play nǹkan kan fún yín kẹ́ gbọ́. Mo máa padà wá ṣe show yẹn ni. Ń bọ̀, ń bọ̀, máa padà wá ṣe show yẹn ni o, kẹ́ gbọ́ Páwọn obìnrin míì wọn ò fẹ́ owó, ẹ máa gbọ́ o.
Sọ̀rọ̀ lè kan sí nǹkan káàárọ̀. Ẹ kú ètò, ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Ta lọ́lọ́run ò jẹ́ kẹ́ ẹ ráyè rárá.
Ṣé gbọ́?
Ibi táwọn ọmọ tí náà bá ń dé, wọn ní rákòbá, wọn ní ràdàbà o. Nǹkan oníṣẹ́ yìí náà. Porogodo ayé ò ní lù fún yín jó.
Àmín Ọlọ́run.
Nítorí máa ráyè fi pamọ́ sí lọ́rùn ní béèrè lọ́wọ́ yín.
Àmín.
Ẹ jọ̀ọ́, àwọn obìnrin yẹn, program tẹ̀ ṣe láàárọ̀, ẹ kú ètò, ọpọlọ yín ò ní dàrú. Wọ́n ní ìdí ẹ̀fà oko ti sùn ẹjà wa tó kò sí wà bí àwa ẹ̀fà wa ń tà. Tó bá fún wa déédéé, bọ́ọ̀dẹ̀ fún wa kò ṣọ́ àwa náà níṣẹ́ tá à ń ṣe, á dẹ̀ ń jẹun, à ń live well.
Ṣé ti gbọ́?
Ọlọ́run gba gbogbo ògo bí ò pa wá.
Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní category tó bá fún yín déédéé, bá fún yín déédéé, ẹ kàn sí mi.
Àwọn tó bá rí pé kọ́ ọkọ àwọn kò wúlò fáwọn tó ń bá fáwọn lówó, ẹjà wa tó kó wúlò fún wa.
Ẹ̀yin tẹ́ fẹ́ràn, ẹ̀yin tẹ́ fọ́kódó nìyẹn, ẹ̀yin tẹ́ lọ́kọ fẹ́ nìyẹn.
Ẹni tó sin bọ̀lẹ̀ tí kò san rárá, tó nókó tó dáa, kò ṣe dandan lówó. Àti nǹkan okó yìí ni kò wù tó bá dóyàn wá, gbogbo ara èèyàn gbá ní yágíyágí, gbogbo brain èèyàn gan máa sílẹ̀, wàá gbàgbé depression. Àwọn èèyàn ní ìdí okó owó lọ́lọ́dà wa ní ìdí okó ní ìdí okó ẹni tó sì lọlẹ̀ tó kó ẹ̀ dúró rẹ̀, kò ṣe kó àwọn okó ní pẹ́ńsù kó tó ká òbò tó dúró dáadáa. Pẹ̀lú ara ẹ̀wọ̀n ìjọ nítorí ọ̀nà ẹ ṣé mà oníṣẹ́ wọn ò ní dààmú. Àwọn obìnrin yẹn ti rí owó náà, wọn kó ti sún owó kó láwọn wọn.
Ṣé ti gbọ́? Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní category yìí, tẹ́ ẹ fẹ́ okó tó dúró re, okó tó ṣẹnu re, tẹ́ ẹ fẹ́ okó tí òbò yín máa jẹ owó ní ọ̀sán àti alẹ́, ẹ kàn sí mi, ẹ send voice note sí mi. Ìwọ tó ẹ̀yin tẹ́ bá dẹ̀ yẹ pé okó tó bù ẹ máa jẹ, òun fẹ́ okó tó yẹ pé òbò ẹ máa jowó lọ́jọ́ àárọ̀, ńgbò bá di ọ̀sán àti alẹ́, òbò á padà wá jẹ̀yà. Ẹ ìwọ náà send the voice note kò indicate pé o fẹ́ okó olówó o máì tó bú ẹ bá jìyà lọ́sàn-án àtàlẹ́, kó ṣáà ti jẹ ọrọ̀ láàárọ̀. Ìwọ send the voice note sí mi. Ìwọ tó dẹ̀ pé o mind oníṣẹ́ ẹ lọ́wọ́, okó ṣáà ló ń fẹ́, tó Ọlọ́run bá dẹ̀ kọ pé kókó ẹ padà jowó lọ́jọ́ ọ̀sán àtọ́jọ́ alẹ́, wàá rí. Ìwọ send ẹ̀ sí mi. But nǹkan tẹ́ bá ti pinnu, òun náà lẹ máa rí. Tó bá jẹ́ pé owó, àníyàn owó ló wá lọ, ẹ wàá jowó, òbú ẹ máa padà jẹ̀ṣẹ́ náà ni, àbí kó padà gba ẹ sí kọ́tàtò. Anyway, ilẹ̀ Danabis ṣì ń tà ní wàràwàrà. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ èyí tó wà ní Ẹ̀pẹ́, 1.7 ni, ó máa di 2.5 ní next week. Ẹ jọ̀ọ́, ẹ má hesitate láti kàn sí mi. Ẹ kàn sí mi lórí +44 7404851234. Ẹ̀yin èèyàn mi, ẹ lọ máa register lórí Ṣàbàríkòlò títí títí ara mi máa fi balẹ̀ tí máa fi wá ṣe another edition of Mageshin lọ. For now, mi ò really sí ní very good mood láti máa ṣe show, not for any reason, but mi ò sí ní good mood. But ẹ lọ máa register lórí Ṣàbàríkòlò. Ìwọ tó bá dẹ̀ ti register, wọ́n máa kọ sí mi lábẹ́lẹ̀. Mo sì máa mú àwọn stories kan wá fún yín àti voice note, but not now. Yàtọ̀ sí ọ̀rọ̀ Ta lọ́lọ́run tó wà níbí, tó wà online, nǹkan tó concern mi nìyẹn. Any other thing ten sense mi yẹn, mi ò ní interest. Anything Tani Olohun ló concern mi. Ẹ àwọn kan lé àwọn kan jáde, ẹ má, mi ò ní interest, kò kàn mí. Mi ò ń dá sọ̀rọ̀ social media, kò kàn mí. It's not my business. Ìtò kàn mí yẹn, òun lọmọ tó wà níbi tó wà. The moment tó bá dẹ̀ ti jáde, ó ti tán nìyẹn. So kò sí nǹkan kan tó concern mi ní anything tó ń lọ. Mi ì fẹ́ mọ̀. See no evil, hear no evil. Yàtọ̀ sí anything tó bá concern Tani Olohun, fine, but yàtọ̀ sí yẹn, gbogbo any other thing tó bá sọ àbí tó ń wá lọ rí ẹ, àwọn tún lè léyìí, àwọn tí nìtọ̀, mi ò fẹ́ rí, mi ò fẹ́ mọ̀. Àyìnkẹ́ Gold ó mọ̀ mí dáadáa. Tó bá sọ fún pọ́fẹ́ send nǹkan sí mi àbí Dáre, wọ́n á máa sọ wọn pé ẹ má send ẹ̀ sí TNT, mi ò ní interest. Tó bá ti jẹ́ ti Tani Olohun, fine. Yàtọ̀ sí yẹn, ẹ má send anything sí mi, mi ò ní interest. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Ẹ̀yin tẹ́dẹ̀ fẹ́ dó TNT náà, keep dreaming. Ẹ má gbàgbé o, September 4th ní birthday mi. Ìdíje yẹn náà sì wà fún àwọn skit makers, ó sì wà on. Tí orin yẹn bá ti jáde, ẹ pick ẹ up, kẹ́ lọ ṣe iṣẹ́ ní orí ẹ̀. September 4th, wàláì, máa gbé àkáǹtì mi síta níjọ́ yẹn kí wá wo ìtú tí ẹ̀yin fans mi fẹ́ ṣe. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Ó dàbọ̀, ó dàárọ̀.